Aláròye máa wí o.
Sanwó-Olú gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì nímọ̀ràn, ẹ má kówó ìfẹ̀yìntì yín fún wọn ní ṣọ́ọ̀ṣì tàbí mọ́ṣáláṣí o. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú ti rọ àwọn òṣìṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba nípìnlẹ̀ Èkó pé kí wọ́n má ṣe fowó wọn dá ọrẹ tàbí ìdá mẹ́wàá ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí bí wọ́n bá ti gbowó ìfẹ̀yìntì wọn tán lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Ó ní kí wọ́n lo owó ọ̀hún fún ohun tó dáa tó máa mú inú wọn dùn kálẹ̀. Lára irú nǹkan bẹ́ẹ̀ ni kí wọ́n fi gbọ́ bùkátà ara wọn àti ti ẹbí wọn tó ti dúró tì wọ́n nígbà gbogbo. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù keje ọdún 2024 yìí ni gómìnà Sanwó-Olú sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi tí gómìnà ti ń fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba níwèé ẹ̀rí mo yege lásìkò ètò pàtàkì kan tí wọ́n ṣe fún wọn. Ó ní lára pé ìjọba Èkó nífẹ̀ẹ́ àwọn òṣìṣẹ́ rẹ̀ níjọba ṣe fún wọn lówó ìfẹ̀yìntì wọn lásìkò kí wọ́n lè jẹ àǹfààní òógùn ojú wọn lásìkò tí wọ́n sì wà láyé. Ó ní owó ìfẹ̀yìntì tí ìjọba ìpínlẹ̀ Èkó san fáwọn òṣìṣẹ́ rẹ̀ kì í ṣe pé kí àwọn tó gbà á lọ kó o sílẹ̀ ní ṣọ́ọ̀ṣì tàbí mọ́ṣáláṣí pé àwọn fi dá owó ọrẹ tàbí ìdá mẹ́wàá, kí wọ́n lo owó náà láti fi gbọ́ bùkátà ara wọn ní. Owó òógùn ojú yín ni. Báwọn olùdásílẹ̀ ìjọ tẹ́ ń lọ bá láwọn fẹ́ kọ́ ilé Olúwa, bí wọ́n bá fìwé pè yín sórí àga ọlọ́lá pé kẹ́ ẹ wá fowó ìkọ́lé sílẹ̀, tí wọ́n ń béèrè pé kẹ́ ẹ jẹ́ ẹ̀jẹ́ láti fún wọn ní mílíọ̀nù 3 náírà gẹ́gẹ́ bí owó tẹ́ ẹ gbọ́dọ̀ dá fún kíkọ́ ilé Olúwa. Ẹ lo òye àti ọgbọ́n yín láti ṣe ohun gbogbo. Èmi ti gbìyànjú tèmi lórí ohun tí mo lè ṣe o. Níparí ọ̀rọ̀ rẹ̀, Sanwó-Olú ṣèlérí pé lójú ẹsẹ̀ táwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba bá ti fẹ́ kúrò lọ́fíìsì wọn, níjọba yóò ti máa pèsè owó wọn fún wọn gẹ́gẹ́ bó ti ṣe wà tẹ́lẹ̀ níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣe ohun gbogbo ní ìbámu àti ìlànà tíjọba ìpínlẹ̀ Èkó ń fẹ́ lẹ́nu iṣẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.